Ọ̀pọ̀ àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ pẹ̀lú àwọn ọmọlẹ́yìn àtàwọn olólùfẹ́ gbajúgbajà olóṣèlú ilẹ̀ Yorùbá ni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ológun ìpínlẹ̀ Ondo àtijọ́, tó sì tún jẹ́ atọ́nà ilẹ̀ Oòduà báyìí, ìyẹn Olóyè Bọ̀dé Ìbíyínká George, ẹni wọ́n ń kí bàbá náà kú oríire, tó sì jẹ́ pé níṣe ni wọ́n tó ń fi àdúrà ránṣẹ́ sí wípé Ọlọ́run yóò fún ní àlàáfíà tó péye lórí bí bàbá bó ṣe lọ ṣe iṣẹ́ abẹ ètò òyìnbó ń pè ní surgery sí ojú ẹ̀ ní ìlú London lórílẹ̀‐èdè England, tó sì jẹ́ pé iṣẹ́ abẹ náà ó ti yọrí sí rere báyìí o. Bẹ́ẹ̀ ni Olóyè Bọ̀dé George, tí ó jẹ́ aṣíwájú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkó, tó tún jẹ́ ọ̀kan lára àwọn aṣíwájú ẹgbẹ́ náà nílẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà, tí ó sì ti ń gbádùn ní ilé ìwòsàn tó ti ṣe iṣẹ́ abẹ náà, ìyẹn ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom. Ẹ rántí pé bí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn, Olóyè Bọ̀dé George òkè téńté lórúkọ ẹ̀ wà nínú ìtàn ilẹ̀ Yorùbá náà sì ní. Ọkùnrin náà ní ìtàn kan tó ní agbára tó jẹ́ pé òun gan ni wọ́n fi fún un lóyè atọ̀nà Oòduà, nítorí pé lásìkò tí ogun àárín ìlú Mọdákẹ́kẹ́ àti ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ogun abẹ́lé tó ṣẹlẹ̀ láàrin wọn, tí àwọn ọmọ ìyá méjì tó bẹ̀rẹ̀ sí ní máa para wọn bíi ewúrẹ́, tó ń dáná sun dúkìá ara wọn, Olóyè Bọ̀dé George òní Olóyè Ọbásanjọ́, Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ Nàìjíríà ní àsìkò náà, ìní ó gbé dìde láti lọ wá bí yóò ṣe parí ìjà láàrin ìlú Ilé-Ifẹ̀ àti ìlú Mọdákẹ́kẹ́, tó sì jẹ́ pé iṣẹ́ tí Bọ̀dé George àtàwọn ọmọ Yorùbá míì àti ìgbìmọ̀ tí wọ́n gbé káàkiri tí wọ́n jọ ṣe papọ̀ ni ló máa padà fi òpin sí ìjà Ilé-Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. Nítorí ipa tí Bọ̀dé George kó ni ló jẹ́ kí Ọọ̀ni àná tó wà lórí àlééfà nígbà tí wàhálà náà ń ṣẹlẹ̀, èèyàn Ọọ̀ni Síjúadé Olúbùṣe Ẹ̀rí Síjúadé Okùnadé, ni ló jẹ́ kó fi oyè atọ́nà Oòduà ni ló fi dá a lọ́lá lórí ipa takuntakun tó kó lórí ogun ìlú Mọdákẹ́kẹ́ àti Ilé-Ifẹ̀. Ṣá o, bí Bọ̀dé George bó ṣe joyè atọ́nà Oòduà, olóṣèlú ńlá nínú ẹgbẹ́ òṣèlú PDP, kódà ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága ẹgbẹ́ òṣèlú PDP ti agbègbè apá gúúsù, tó èyí tó jẹ́ pé ní ìpínlẹ̀ Èkó òun náà tún ní olórí ẹgbẹ́ òṣèlú PDP. Bẹ́ẹ̀ ni bàbá náà ló máa ń fi gbogbo ìgbà tako ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà kí Tinubu tó dà ààrẹ ìlú ti máa ń tako Tinubu. Ṣá o, bàbá tó ṣẹ̀ṣẹ̀ ṣayẹyẹ 80 ọdún, 80 years, ọdún tó kọjá ẹ̀, àwọn pé ó ní ìṣòro ojú kan tó ń dà á láàmú, eléyìí ló sì gba ìlú London láti lọ tọ́jú ara ẹ̀ sí níbi tí wọ́n ti ṣe iṣẹ́ abẹ fún un. Ṣá o, alága ìgbìmọ̀ májòbàjẹ́, ìyẹn the chairman board of trustees of the PDP, Senator Adolphus Wabara, ó ti ṣàbẹ̀wò sí Bọ̀dé George ní ìlú London lórúkọ ẹgbẹ́ òṣèlú PDP láti kí i àti láti gbàdúrà fún wípé Olúwa yóò fún ní ìwòsàn tí yóò sì jáde ní ayọ̀ àti àlàáfíà tí ó padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà.